Ipá mi ò ká, agbára mi ò gbé. Kò ká, ipá mi ò ká, agbára mi ò gbé. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kògo mi kó lè tàn. Ipá mi ò ká, agbára mi ò gbé. Kò ká, ipá mi ò ká, agbára mi ò gbé. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kògo mi kó lè tàn. Ipá mi ò ká o, agbára mi ò gbé. Ipá mi ò ká o, agbára mi ò gbé o. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn káàkiri. Ipá mi ò ká, kò ká, agbára mi ò gbé. Kò ká, ipá mi ò ká, agbára mi ò gbé. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn káàkiri. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn. Kémi náà rógolo láyé, kógo mi kó lè tàn káàkiri. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn. Ipá mi ò ká, agbára mi ò gbé. Ipá mi ò ká, agbára mi ò gbé. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn. Kò ká, ipá mi ò ká, agbára mi ò gbé. Kò ká, ipá mi ò ká, agbára mi ò gbé. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn. Kò ká, ipá mi ò ká, agbára mi ò gbé. Ipá mi ò ká, agbára mi ò gbé. Ẹ̀mí mímọ́ ẹ ràn mí lọ́wọ́, kógo mi kó lè tàn. +234 81 24 24 77 03. God bless you all.
Amen.